Ọmọ mi sọdún ẹ báńkì o, ọmọ mi sọdún ẹ báńkì. Kíkú dákun mọ́ pọ̀ ọmọ mi, kó dàgbà kó dògbò látọ̀rọ̀. Ẹ̀yẹ bá mi pa wá lù wò, ajé wá mi rí mo yóò wọ́n bọ̀ ní gbàgede. Precious ìdámẹ́lówó wọn ni wọ́n ń ké sí lọ́wọ́. Okú ọdún mọ́lọ́wọ́ kú àṣeyẹ. Ayé oníjàlè kan pé wọ́n nígbà rẹ tí wọ́n lò yí ọlọ́wọ́ kú nípa ọ́ ní kékeré. Òṣogbo níṣẹ́ làwọn bàbá rẹ̀. Òṣogbo òròkì ọmọ àsálà ìrèmọ̀gán ọmọ àwíṣẹ́ o. Èsúrú náà jẹ̀sùn lóṣogbo, àkàrà náà jẹ̀sùn níjẹ̀ṣà. Èsúrú bàbá sólà jẹ̀sùn lóròkì tá a bá wá kí yín sílé ebi náà làwọn bàbá rẹ̀ ni ọmọ àrèpẹ̀tà